Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin ní mùsùlùmí ní gbogbo àgbáńláyé níbi tí a ti láǹfààní láti mọ̀ gbọ́ ọ̀rọ̀ tí a ń sọ yìí. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò la èmi àti yín kúrò níbi fìtínà coronavirus. Ọlọ́run Ọba sọ nínú Al-Qur'an tó ń fún ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀nà tá a tọ̀ láti fi bọ́ níbi àìsàn burúkú eléyìí tó ṣẹlẹ̀ yìí àbáwọn míì tí ó máa ṣẹlẹ̀. Ọlọ́run Ọba sọ nínú Suratul Naml aya 62, aya ẹlẹ́ẹ̀kejìlélọ́gọ́ta, Ọlọ́run Ọba ní amman yujibul muttarra idha da'ahu. Sọlọ́run Ọba kọ́ ní máa jẹ́ pé ẹni tára ń ní nígbà tó bá ké pè, wa yakshifu su', aburú tó ṣẹlẹ̀ sí yẹn Ọlọ́run bó sì bá mú kúrò ń bẹ̀, wa yaj'alukum khulafa al-ard, Ọlọ́run Ọba lọ́fẹ̀ẹ́ yín rọ́pò lórí ilẹ̀, ọmọ àwọn kan lọ́fẹ̀ẹ́ yín rọ́pò síbẹ̀. A ilahum ma'a Allah, sọlọ́run Ọba tí ń bẹ ń bẹ lánàá nígbà táwọn tànà ń bẹ ń bẹ tó fi fẹ́ yín rọ́pò, sọlọ́run Ọba yín ò sí ń bẹ ni. Qalilan ma tadhakkarun, àmọ́ Ọlọ́run Ọba ní ìwọ̀n bí èèyàn òun ni ó ṣe ìrántí ọ̀rọ̀ Ọlọ́run Ọba. Ẹ wá rí ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ń bẹ tó jẹ́ kó yé wa pé nígbà tí ọ̀rọ̀ àwọn kan yìí bá ṣẹlẹ̀ àbígbà tí ò ti ṣẹlẹ̀ náà, ó mú wa ní àbí ò sì mú wa, ká máa ṣe àdúrà yìí. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ká máa ṣe àdúrà yìí wípé Allahumma, má wí tẹ̀lé mi bẹ́ẹ̀, Allahumma inni a'udhu bika minal baras wal junun wal judham wa min sayyi'il asqam. Ìtumọ̀ rẹ̀ ní pé Allahumma, Olúwa mi, inni a'udhu bika, dájúdájú èmi ẹrú rẹ̀ kékeré yìí, mò ń wá ìsádi kúrò lọ́dọ̀, mò ń wá ìsádi pẹ̀lú Ọlọ́run Ọba, minal baras, kúrò níbi àìsàn wárápá, wal junun, kó ń bí àìsàn gángangan kẹ́ni ya wèrè, wal judham, Ọlọ́run má jẹ́ ń jáde tẹ́, Ọlọ́run mọ́ wá sọ kó ń bí àìsàn ẹ̀tẹ̀, wa min sayyi'il asqam, àti kúrò níbi àìsàn gbogbo aburú eléyìí tó jẹ́ gbogbo àìsàn aburú pátá, Ọlọ́run Ọba mọ́ wá ìsọ kúrò ń bẹ̀. Eléyìí ni wọ́n bá tí a fi ṣèrántí fúnra wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.